Merciful,
Faithful,
Dear Lord, you promised love to be with me.
Merciful,
The people cry out to you, my Lord. Don't let us die in this wilderness.
Merciful,
If there is something you trust me, Lord, it's your sweet love and great faithfulness.
Merciful, faithful,
Merciful,
Dear Lord, now I behold the great Red Sea.
Merciful,
faithful,
This sea has all my fears and worries. But with the fire and cloud you guide, now we are to a place of rest.
Merciful,
All the praises to you, my Lord, my Jehovah, you are still the best.
Me no go drown, me no go drown, drown, drown. Me I go live and cross the
Great Red Sea, I no go die.
I no go die, I no go die, die, die.
He's alive, hear my cry.
He's alive and he will Oh, merciful, faithful,
Merciful,
Oh Lord, now I behold the great Red Sea.
Merciful, faithful,
Merciful,
Dear Lord, you promised love to be with me.
Merciful,
The people cry out to you, my Lord. Don't let us die in this wilderness.
Merciful,
If there is something you trust me, Lord,
A kú ojúmọ́, a káàbọ̀ sí channel Ifá àti Òkodoro lówùúrọ̀ yìí. God bless you.
It's your sweet love and great
Me no go drown.
Me no go drown, me no go drown, drown, drown. Me I go live and cross the great
Àsọpatì ọ̀rọ̀ ló ń jẹ́ pọ́mọ mi gbẹ́nà.
Red Sea, I no go die.
I no go die, I no go die, die, die.
He's alive, hear my cry.
He's alive and he will
The enemies pursue me right.
Nígbà tí à ń dúró de arákùnrin Fuad láti ṣe ìtẹ̀síwájú ohun tá à ń sọ lánàá, nítorí òdodo ni o.
Left and center. Then I wish I and I to surrender. In my bound to the Red Sea, in my back the enemies ahead and I Lord. So I seek him strength. Me no go drown, no, not in the great Red Sea.
Me no go drown,
Not even in troubled sea.
Me no go drown.
I can't.
N tá à ń sọ náà ni pé ǹjẹ́ ìwé Islam, ǹjẹ́ Kùránì ó jẹ́ ìwé tó kún fún sáyẹ́ǹsì bí? Ǹjẹ́ ìwé sáyẹ́ǹsì ni Kùránì? Àti pé ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí Jésù lórí àgbélébùú? Ó dákú ni. Arákùnrin Fuad ní wọ́n kàn ó wá dákú, ó wá gẹ́gẹ́ bí Kùránì ṣe ṣàlàyé pé àtò dákú tán, ó wá báwo ló ṣe ó wá escape, kò kú, ṣùgbọ́n wọ́n kàn, ṣùgbọ́n kò kú. Òun la fẹ́ fi ọ̀rọ̀ wá arákùnrin Fuad lẹ́nu wò kó wá wí tẹnu rẹ̀. A sì ti gbọ́ fínrìnfínntì lẹ́nu wọn lánàá, a ti gbọ́ ọ̀rọ̀ dẹ́ndẹ́ lánàá nípa àwọn sáyẹ́ǹsì nínú àlìkìránì. Ó sì jẹ́ kò mi fẹ́ lọ pé ó panilẹ́kún kí n má lọ panilẹ́rìn pé ènìyàn lè máa rí àwọn nǹkan wọ̀nyí kó sì tún máa fẹ́ máa defend ẹ̀. Ah, ó panilẹ́kún kí n má lọ panilẹ́rìn. Arákùnrin Samad, ẹ káàbọ̀ sórí ètò.
FSP, ẹ kú àsìkò yìí, ẹ kúṣẹ́. Yeah, ọ̀rọ̀ ńlá ni tó tí àgbà sọ pé ó ń pani lẹ́rìn, ọ̀rọ̀ tí ó ń pààyàn lẹ́kún tó yẹ pé ó máa ń jẹ́ kéèyàn máa wonder pé, ah, irú ìrònú wo làwọn mùsùlùmí máa ń ní? Irú ìrònú wo, irú, I mean, kí ni nǹkan náà tó jẹ́ pé ó dí wọn lójú tó jẹ́ pé wọ́n á dẹ̀ rí òótọ́ báyìí, wọ́n á dẹ̀ máa yí. It's just unfortunate, but yeah, ẹ kúṣẹ́, let's continue.
Yeah, à ń retí arákùnrin Fuad, ṣùgbọ́n bí kí wọ́n tó dé, tá a bá ti rí wọn torí àmọ́ ìrìn àjò, mo ti try nọ́mbà ẹ̀, nọ́mbà wọn ò lọ. Àwọn nǹkan tí wọ́n sọ lánàá yẹn, àmọ́ bí àkàntì ẹ̀ lè rí díẹ̀ ìgbéyẹ̀wò ńbẹ̀. Wọ́n ní alaka ó túmọ̀ sí ìfẹ́ Ọlọ́run, àbí kí tiẹ̀ náà sọ. Wọ́n ní sunset in the murky water túmọ̀ sí western world. Ah, ó jẹ́ ìyàlẹ́nu fún mi láti gbọ́ lẹ́nu wọn. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Wọ́n ní euphemism ní sperm water gushing out from the backbone of a man and the rib cage of a woman. Wọ́n ní euphemism ni. Wọ́n sì ka Sura 86 verse 5 ẹ̀. Tá bá ka Sura 5 ẹ̀, ó ẹ jẹ́ kí n tiẹ̀ share screen mi.
Bí ìgbà téèyàn fẹ́ máa dédé àdáparọ́ ni nǹkan tí mo rí sí ọ̀rọ̀ yẹn. Ah, nǹkan tó hàn gbangba gbangba gbangba, ẹ̀yin sì wá dé, wá sọ fún wa. Ah, ẹ wò ó, mo dúpẹ́ pé mo jẹ́ Kìrìsìtẹ́nì o. Ah, mo dúpẹ́ pé mo jẹ́. So gbogbo nǹkan tèmi náà bá máa tẹ̀lé rè, ó jẹ́ nǹkan burúkú. 86 verse 5 tí wọ́n sọ fún mi pé wọ́n ní wọ́n tiẹ̀ ní ṣèfẹ́ Ọlọ́run àbí kí tiẹ̀ náà pé. Ẹ jẹ́ ká wò láti ká share lójú screen so that àwọn èèyàn lè rí pé kì í ṣe nípa ìfẹ́. Jẹ́ kí n yọ kíní kù. Rola Miswet, God bless you, you are welcome. Rola, you are welcome. Ta ló tún wà ní comment section yẹn? Ẹ̀hẹ́, jẹ́ kí n yé lè kó kí yín. Ẹ wo àyà tí arákùnrin Fuad sọ pé ń sọ nípa ṣé kí tiẹ̀ náà sọ pé ẹ gbọ́, so let man consider from what he is created. Man, from where man is created. This is not euphemistic. This is not talking about love. This is not talking about nǹkan tí arákùnrin Fuad ń sọ fún wa. Ó sọ nípa creation of tí wọn kó sura 86, 87 verse 6 la kà fún wọn. Ṣùgbọ́n gbà tá a padà sẹ́yìn, tá a ka ẹsẹ̀ kan, ó ní let man consider from what he is created from. Ẹ jẹ́ ká wo verse tá a lọ gangan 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 gangan. Inú mi dùn lánàá pé Fuad ní tá a bá ti lè mú kan nínú àwọn sáyẹ́ǹsì yìí, tá a bá fi tó hàn gbangba gbangba pé òun irọ́ ni, ìyẹn túmọ̀ sí pé Kùránì ò ṣèwé Ọlọ́run. Fúnra wọn náà sọ pé tòótọ́ ni. So bí òun ló fà á tán fi wá fẹ́ ṣàfẹ́ defend ẹ̀ by all means pé à ẹ lè rí i sọ pé irọ́ ni. So he is trying, fighting, fight bí ìgbà tí èèyàn bá afẹ́fẹ́ jà láti jẹ́ ká mọ̀ pé àní àwọn kìíní, they are scientific. What is scientific in this verse 6 now? He was created from spurting water. He was created from an effusing fluid. Effusing fluid wo la fi ń bí ọmọ? Ṣe bí sperm ni? Effusing fluid ló wọn pè ní sperm bí wọ́n ní omi lọ́gbọ́lọ́gbọ́ tó rú jáde. Omi wo ló ń rú jáde lára ọkùnrin tó máa ń di ọmọ? Sperm ni now. Bí omi míì tún wá wà torí àwọn Muslim máa ń sọ pé kì í ṣe sperm ló ń sọ pé omi wo ló ń jáde lára ọkùnrin tó ń di ọmọ? Verse 7 ẹ̀, ẹ jẹ́ ká wo ohun tí verse 7 ẹ̀ sọ. 86 verse 7. Which issues from between the loins and the breastbone, issuing from the pelvis between the backbone and the rib. Ẹni pé oníkálukú wọn ṣàn fi oníkálukú sọ tiẹ̀ ní that issue from between the loins and the ribs, imagine from between the backbone and the rib. Yakruju mimbaini alsobe wataraibe arrive mọ̀ pé breast ni wataraibe yìí. Ó sọ nípa breast plate, ibi tí egungun, ibi tí ọmú obìnrin wà. Kí ló wà lára obìnrin tó jẹ́ omi tó ń darapọ̀ mọ́ omi lọ́gbọ́lọ́gbọ́ tara ọkùnrin tó wá ń di ọmọ? Arákùnrin Fuad sọ fún wa pé eléyìí sọ nípa èyí mi ìtẹ̀rọ tí wọ́n ní ṣé wọ́n nífẹ̀ẹ́ ni àbí kìtẹ̀ náà sọ pé nǹkan tí àyà yìí ń sọ ó fẹ́ panilẹ́kún yá kéèyàn rí òdodo ńlẹ̀ báyìí kó sì máa kéèyàn sì máa purọ́. À ń retí arákùnrin fún torí pé it is not an easy time fún èèyàn láti wá sórí kínní. Ẹ máa gbọ́ background noises, àwọn èèyàn ń káàkiri, but ká ṣàwò pé nítorí òdodo, we should give him benefit of that kán wá. Adeleke Aderemi Rufus, you are welcome, good morning. Yeah, à ń retí arákùnrin Fuad. Ẹ jẹ́ kí n tún pe nọ́mbà wọn bí ayé nọ́mbà wọn á lọ báyìí.
Èmi sọ fún FSP pé Fuad is presenting his own alternative fact which is far from reality. Gbogbo nǹkan tó ń sọ yẹn, òun náà mọ̀ pé kò make sense. He's just trying to say things to defend the lies of Islam and the so-called nonsense that was written down there. Hmm? Eh? Allah sọ wípé ọ̀rọ̀ Allah ni kò ń ṣe pé bóyá, I mean, according to them, this is what their God, their Allah said. So kò lè deny ẹ̀. Wọ́n fẹ́ bóyá euphemism, ká sọ pé euphemism ni wípé ká accept yẹn pẹ̀lú ẹ̀ pé kò fẹ́ sọ̀rọ̀ directly. But what is the sexual fluid from which man is made that is coming from the chest of the woman? Kò ń ṣe pé from which man is nurtured or sustained or being fed, but from which Allah said he made man. And the bed that you saw, tẹ́ bá lọ ka what their classical scholars said, like Ibn Kathir or any other one said, àwọn náà mọ̀ pé, ah, no, this is nothing but something to run away from. So.
Oh, Saiji Masan, God bless you. Brother, do you know how much we desire these great things, yet can't partake due to language barrier? Fine. Yesterday, we did an English session yesterday, all through. Sometimes we often do English session. I'm sorry, dear brother. The reason why we are doing it in local languages, and we are suggesting for every Christian to do this for their people in their own languages, because we've seen people using their local languages to deceive people. We've seen Sam Shamon, we've seen Rob Christian, we've seen Christian Pri, we've seen Brakurede, we've seen a lot of Christians, we've seen Atuntash and every other person doing it in English. And people that understand English can as well grab. This is what we are advising Christians. Go to your local languages and begin to interpret this thing for them. Only this thing may not reach more people. We are not targeting many people. We are targeting that local people in our area. Ẹnà tí pé Jésù Olúwa àgbà tó fẹ́ràn àwọn ọmọ èèyàn níṣẹ́ ó ní pé go start from Jerusalem. So if we are English is good, we can as well do it in English form. Yes, fine. But the local people might be cut off. They may not have access to this information. Ìyá tó ń tata, the person selling at the roadside, the person, a vulcanizer, a farmer. These days, these videos can be transformed into your phone, can be like Akadip. Akadip, wọ́n ti mọ̀ ṣe máa ṣe program wọn. After converting many people wrongly, they cut it into pieces and send it to people on WhatsApp, send it to the people on their phone. They watch it and they get embarrassed. Yeah, so Islam is the truth. Islam is the way. This is what we are expecting to do. In our own local languages, we convert these videos to short, short parts so that people can see the lies of Islam. And by so doing, they get converted, they get exposed to the truth. That is the reason why we are doing it in our local language. I'm advising Muslim Christians that are Hausa to do it in their language. I'm advising Christians that are Egede, that are Tivs, Nupe, Igbo. Let's do it in our local language so that people will not be deceived. Our local people, immediate people closer to us will not be deceived. Yes, that is why we are doing it. Sometimes we don't have choice than to do it in English, but majorly we are targeting our local people. Admonishment for other apologists: go and start something in your own local languages. We don't mind. Tabare, if you're an Hausa guy, you can come to our channel to discuss in your local language so that people can be bene can it can benefit your local people. That is the agenda. That is the purpose. That is why we are doing it in Yoruba language. I'm sorry, Brother Saiji Masam. I often see your post on Facebook. God bless you. Yeah. Jẹ́ kí n comment. Reverend Gotana, God bless you. God bless you. Reverend William, God bless you. Ọlámi Sweat, nǹkan tẹ́ sọ yìí, wọ́n ní Fuad will be jailed if he had that publicly in Saudi Arabia. Wọ́n ní tí Fuad bá sọ kínní ní Saudi Arabia, ẹ̀wọ̀n ló fi ń ṣeré yẹn. Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n.
No, òótọ́ ni nà gbogbo ìsọkúsọ tó ń sọ yẹn yà kò ó kàn ń sọ nǹkan tó wà lórí ẹ̀ ni. Gbogbo nǹkan tó ń sọ yẹn kò gbọ́dọ̀ sọ in an Islamic country. Kò gbọ́dọ̀ sọ, they will kill him. Even in the northern Nigeria, kò gbọ́dọ̀ try. Ó kàn ń sọ̀sọkúsọ tí ò make sense.
Yeah, Rasaiji Masam. Yeah, God bless you. I don't know. Kí la ti fẹ́ ṣe sí
Àbí kò ní data ni?
Ah, now mo ti ń pè é, mo pè é, nọ́mbà ò lọ ni, switched off ló ń sọ. Tí ò bá tẹ̀ ní data, data yẹn kékeré ni. Àwọn ọmọ Ọlọ́run tó máa ra data fún wa. Ah, torí òdodo, àwọn èèyàn send data sí nísìn. Tó bá jẹ́ data ni bọ̀ mi rò pé data ni nọ́mbà rẹ̀ ò lọ.
Emergency stars. Ṣèbó ló fẹ́ ra àwọn kan káwọn èèyàn contribute fún òun kó lè wá.
And again,
argument.
Again, ó sọ nǹkan kan nípa Zuka, ibi Zuka náà yẹn, ibẹ̀ ni ẹkún ti gbọ̀n mí. Ó ń sọ fún wa pé ta lórí so ṣé Allah report wrong story fún wa ni? That is the meaning. Nǹkan tó sọ fún wa ni pé Allah, nǹkan tí Zuka náà rí, ṣé òótọ́ ni? Tó bá jẹ́ irọ́ ni Zuka náà rí, Kí ló tálà wá ń report rọ́ fún wa?
Allah dẹ́n report ẹ̀.
Ẹ̀yìn Allah wa ń sọ, and you ẹ̀ẹ́dẹ̀ sọ fún wa pé ọ̀rọ̀ Allah ni Quran. Sọ̀rọ̀ Zulkarnain ni àbí ọ̀rọ̀ Allah? That is a problem. Tí Zulkarnain bá rí ìrìkúri tó wà hallucinated,
Allah dẹ́n report ẹ̀.
Allah wa ń report ẹ̀ fún wa bíi pé tòótọ́ ni. So why can't Allah say Zulkarnain ló sọ̀sọ̀kúsọ yìí o, kì í ṣe nǹkan tẹ̀mí rí fún nìyẹn o.
As a fact,
Zulkarnain, ẹ mọ̀ pé Allah ò sọ bẹ́ẹ̀. Allah was reporting it as if it was his word, that as if he was agreeing with Zulkarnain. Second problem tí mo tún rí bẹ̀ ni pé Muhammad nínú àdìtì òun náà, wọ́n bí ní same question. Ó ní yes, sun was with setting, prostrating under the throne of Allah. Dr. Ismaili náà dé agree pẹ̀lú mi. Ó ní not only sun, ní gbogbo nǹkan ló prostrate. So Muhammad ní sun will prostrate under the throne of Allah. Sun máa lọ dọ̀bálẹ̀ sábẹ́ ìtẹ́ Allah to take permission to come out the following day, títí dijọ́ tó máa jáde ní tó máa lọ jáde lọ́nà òdì. A day is coming, the sun will not come from the east, it will come from the west. Ọlọ́jọ́ yẹn ni ayé ti fẹ́ parẹ́ nìyẹn. This is Muhammad in the tá a bá fún Fuad, àwọn èèyàn fún mi ní àdìtì lánàá. Tá a bá fún Fuad brọlá ń fún wa láwọn àdìtì kan lánàá. Tẹ bá ṣe ẹ pẹ̀lú Fuad, máa ní, "Ah, don't go to the hadith." Hey, wọ́n ti mọ̀ páwọn kìíní is stupid, kò ṣe é defend, so they have to run away from it. They have to run away from it. How can your God say the sun set in pool of murky water? Táwọn èèyàn dẹ̀ ń gbé lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. And more problem wà nínú àyà yẹn àti lọ síbi more problem yẹn tó sọ nípa àwọn ẹ̀mọ̀kẹ́ wọn máa sọ pé àwọn 500 kan jí láti inú ibojì. Níbo náà wọlé sí? Ṣé wọ́n wà láyé ńgbà yẹn ni? Àwọn tó wọ́n máa pè wọ́n ní zombie táwọn Muslim bá fi hàn criticize the Christian faith. Nígbà tí Jésù jíǹde tán ní ibojì sì fọ́, àwọn òkú ẹni mímọ́ dìde. Now, àwọn zombie tí Kùránì sọ ń pa wọn yìí, níbo náà wà? Wọ́n ní wọ́n ti wà behind two walls, two walls. Wọ́n ní wọ́n ti wà enclaved, enclosed in a wall. Wọ́n náà ti ń fi nǹkan lu ògiri yẹn, wọ́n ti fẹ́ máa lú díẹ̀díẹ̀. Billions of àǹjọ̀nú, billions of being náà wà lẹ́yìn ògiri Yajuj and Majuj. Yajuj and Majuj yìí, ibẹ̀ ni Zulkarnain lọ. Níbo ló wà lórí ilẹ̀ ayé lénìí? Níbo làwọn Yajuj and Majuj tí billions of people wà tí a dẹ̀ rí wọn tán dẹ̀ tó yẹ pé tán bá tán ní wọ́n ní igi lọ́wọ́, wọ́n ní ọfà, wọ́n ní igi, wọ́n ní apó, wọ́n ní sàǹdà tán fẹ́ fi máa jà ní ayé 24th century? Ẹnìkan ní sàǹdà lọ́wọ́, ẹnìkan ní missile. Irú weapon wo nìyẹn tí sàǹdà fẹ́ fi jà? Irú weapon wo ni ọfà fẹ́ lò nígbà tí missile wà, nígbà tí AK-47 wà, nígbà táwọn ohun ìjà olóró wà? These are things that are fairy tales. These are problems in Islam. And bí alọ́jọ́ kan àti sọ̀rọ̀ nípa Yajuj and Majuj nínú Islam, Yajuj and Majuj, torí àwọn èèyàn, ẹ jẹ́ kí n fún wa ní testimony kan. Bra Samad, ṣe ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín o. Clear.
Arákùnrin kan wà Yẹ, arákùnrin kan wà ní ìjẹta, àbí mo máa send bí tó bá yẹ ṣe, mo lè send audio yẹn sí kí àwọn èèyàn gbọ́, àti àwọn tó tí mo máa ń send audio sí, ṣe kí n send sí wọn kan gbọ́.
Loud and clear.
Arákùnrin yẹn, ọ̀rọ̀ business la jọ fẹ́ sọ o, nípa bí èèyàn ṣe lè bọ́nà ayé èèyàn ṣe lè tẹ̀síwájú, nǹkan tá a lè ṣe tí tárí èèyàn ṣáà gbélé ayé náà ni. So ẹni yẹn, brother yẹn wá lọ, wọ́n wá bá ẹni yẹn sọ̀rọ̀. Wọ́n wá rí pé a Muslim ni wọ́n ní ẹ̀mí yẹn kàn ní káwọn béèrè lọ́wọ́ ẹ̀ ni. Brother yẹn máa ń engage mi dáadáa, wọ́n tó máa ráwọn oníṣẹ̀ṣe náà máa ń mú wọn wá, tájọ máa ń discuss. Wọ́n wá rí ni wọ́n ní, "Ah, kí ni nǹkan tí dáadáa tí Muhammed ṣe gan-an kán máa sọ fáwọn?" Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní list ẹ̀ nìyẹn, ó ń list ẹ̀. Ah, wọ́n láwọn wá rántí pé, ah, FSP má wà tó mọ àwọn màmá ń pa kíní dáadáa, pé káwọn fẹ́ kan lọ pé FSP kó wá fẹ́ kan máa gbọ́ nǹkan tí ò gbọ́ rí o. Wọ́n ṣe wá link wa papọ̀ nìyẹn. Máa ń ṣáà list gbogbo ìwà dáadáa tí Muhammed wù. Ah, olódodo ni, kì í ṣe ẹlẹ́ṣẹ̀, olóòótọ́ ni, kíní kan ni, ó wàásù dáadáa. Ó list gbogbo ẹ̀ tó dẹ̀ sọ tó dùn mọ̀rìn mọ̀rìn. Téèyàn ò bá dẹ́ni tó lóye, you will be swept off your feet. Mo wá ní ẹ mo àgbà, mo farabalẹ̀, mo jẹ́ kán sọ tán. Mo wá ní, ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan yìí, mo wá fẹ́ máa mẹ́nu lé nǹkan tí Muhammed ṣe. Meanwhile, tá a bá dẹ̀ sọ pé Muhammed ò ṣòjíṣẹ́ Ọlọ́run, a sọ pé kò ṣe nǹkan tó dáa o. Àwọn èèyàn kọ́ má ṣì wá gbọ́ o. Èṣù gan fún rẹ̀, ó máa ń ṣe nǹkan fáwọn èèyàn tiẹ̀. Èṣù ṣáà ló ń àwọn èṣù fáwọn láwọn kan tó fún lówó. Ṣó túmọ̀ sí pé èṣù wá Sátánì jẹ́ èèyàn Ọlọ́run ni? Ó jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ tẹ̀lé ní? Rárá. Nítorí pé èèyàn ṣe nǹkan kan tó dáa, àwọn àjẹ́, àwọn èmèrè, àwọn tó ń pààyàn, àwọn adarí wa tó ti pààyàn, tó ti pa àìmọye àwọn èèyàn, wọ́n á ní àwọn tó ń ṣe nǹkan tó dáa fún náà. Ṣùgbọ́n yìí tó ń ṣe tó dáa yẹn ò tún kò sọ wọ́n di ìránṣẹ́ Ọlọ́run. Ní tá à ń sọ, àsọ pé Muhammed ní.
Èmi náà sì ń béèrè kí ni nǹkan, àwọn nǹkan tó dáa tó ṣe, because àwọn tí wọ́n máa ń sọ kò sí nínú àkọsílẹ̀ pé nǹkan tó dáa tó ṣe rèé. Ìtọ́ máa sọ pé ó Wọ́n ní pé ẹnìkan lọ dalẹ̀ síwájú ilé ẹ̀, ó lọ kólẹ̀ yẹn, kò retaliate. It's not in their books.
Èmi ní nǹkan tó dáa tó ṣe tí mo lè fẹnu sọ báyìí.
Tó wà nínú ìwé wọn, ẹ sọ fún wa.
Ẹ nínú hadith, nígbà tó fi ń bá Kọ̀díjà ti ṣẹ́, ó ṣe dáadáa. Ẹ̀hẹ́n, mo lè sọ yẹn, ó ní record, nítorí tí ò bá ní record á ti mọ̀, ó ló jẹ́ kí yẹn fẹ́. Ó rí pé
Ẹ má sọ pé ṣé wà nínú àkọsílẹ̀ wọn, because wọ́n lọ jẹ́ pé nǹkan tó ń sọ, tó ń forí wọn sọ níṣẹ́ ti kàánú ìwé wọn, ti kàánú hadith wọn.
Assumption tèmi ni o.
Ẹ you are assuming na. Nǹkan tó mọ̀ sọ ni àní ìka àwọn kòsíbẹ̀ a máa ń ráwọn nǹkan tó kọ sínú hadith, bó ṣe gbàyàwó ọmọ ẹ̀, àrí gbogbo ẹ̀ lákọsílẹ̀. Èyí tẹ́ ẹ sọ nísìnyẹn, ṣó wà nínú àkọsílẹ̀ or just their own, what they are saying? That's what we are saying now.
Anybody. Logical reasoning tèmi ni pé kí ló mú
Sorry, we lost you.
Yeah, ẹ gbọ́ mi mọ́.
Okay, máa sọ ẹ ti mẹ́ta.
Ṣé modem mi ti kú ni? Ṣé modem mi ti kú?
Hello?
Ṣé bá mi? Yes, ẹ ń gbọ́ mi?
Yeah.
Iná bí yóò dá ni, ó ń lọ, ó ń dé ni. So now, so mo logically, kì í ṣe pé mo ní mo kà nínú ìwé kan o, so that wọn.
You can't say that. That means you are just reiterating what they are saying in their head. Let's read it from their books. Pé ó ń keep adequate record fún Khadija. I've not read it anywhere. Bóyá wà nínú kíní wọn, they should show us.
Nǹkan tí mo lè rí
But tó mọ̀ pé tó máa ń sábà sọ ní pé ẹnìkan, obìnrin kan lọ dalẹ̀ síwájú ilé ẹ̀ ike kíní, but it's nowhere in all of their records. It's not there. You get?
So
But a mọ̀ pé gbàyàwó ọmọ ẹ̀ because they wrote it down. A mọ̀ pé bá kinní sùn, Maria the Copt sùn, tí Hafsa àti Aisha tán bàjà because of it. Ó yẹn tẹ̀ tí wà ní Quran, because it's written there. So
ẹ gbọ́ ẹ gbọ́ another view tí broda Ọlá sọ. Wọ́n ní ìtẹ̀mí tẹ̀ ń sọ yẹn pé mo ló ṣe, wọ́n ní pé nítorí pé ó ní, wọ́n ní ó ní ambition ní ẹ̀mọ́ téèyàn bá ní ambition tó fẹ́ á máa ṣe bẹ́kúbẹ́kú.
Yeah. So Gbogbo yẹn, let us see it in their books. That's what I'm asking. Let's read it. I've not read it in their book, but let's read it.
It might not be written, but at least we sometimes we can use our logic. Notwithstanding, ìtẹ̀mí mú jáde bẹ́ẹ̀ ni pé tí Muslim bá tiẹ̀ eventually nǹkan tí mo fẹ́ sọ ni pé tán bá eventually tiẹ̀ rí nínú ìwé wọn náà, torí ó ṣeé ṣe kán mú wá jáde fún wa, tán bá wọn jáde, kò sọ Muhammed dèèyàn gidi. Ibi tí mo lọ gan nìyẹn, kò sọ di ọ̀rọ̀ ìyànṣẹ́ Ọlọ́run. Ṣó yé yín? That is my view. Nǹkan tí mo sọ pé fífò àtọ̀ tá a bá tiẹ̀ rí pé a kọ sílẹ̀ pé Muhammed ṣe báyìí, tá a dẹ̀ rí pé nǹkan ìdá kò ń ṣòun ló sọ di ìránṣẹ́ Ọlọ́run tẹ̀yìn ń pè lénìí. That is my conclusion. So n tí mo ṣe ń sọ, nǹkan tí mo sọ ni pé if at all tó tẹ bá challenge ẹ, mú wá, wọ́n lè mú wá fún yín, ó lè jẹ́ dọ̀ yìí, ó lè jẹ́ kíní kan, wọ́n mú wọ́n ṣe máa create tán máa mú wá nísìn. Fine, mú wá fún mi ò túmọ̀ sí pé ó ti sọ Muhammed dòjíṣẹ́ Ọlọ́run rárá. Sátánì ó fún àwọn èèyàn tiẹ̀ lówó, àwọn olè wọ́n máa lọ fún àwọn èèyàn tí wọ́n lówó. Ṣé ó ti lójú àwọn tó fún lówó yẹn, ṣé wọ́n ti wá dèèyàn Ọlọ́run ni? No. Ẹni tó ti pa ẹnìkan lẹ́kún, tó wá fẹ́ nìkan lówó wá, kò sọ dèèyàn Ọlọ́run. Overall, he is not a prophet of God. That is the kókó, that is the truth. Now, bàbá yẹn, mo wá ṣàṣọ fún bàbá yẹn, ọkùnrin yẹn tajọ́ ń sọ̀rọ̀, mo wá sọ fún wọn pé, so mo wá mú láti bí sura 48 aya 2, bí mo ṣe dá ẹnu lé báyìí, ah, ó ní subhanallah, subhanallah, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ síbẹ̀, wọ́n ti ní ká má, ah, ọ̀rọ̀ ìdíbàjẹ́ sí àwọn ọ̀nà ìránṣẹ́ Ọlọ́run kò yẹ ká má lọ jẹ̀ṣẹ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ síbẹ̀. Mo wá ní kán calm down. Ṣé rí, wọ́n ti brainwash ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí láti sọ fún wọn wípé ẹ má sọ àìdá kankan nípa ànábì o, àwọn ànábì Ọlọ́run, ẹ má sọ ọ̀rọ̀ àbúrúkú nípa wọn, tẹ́ bá ti sọ nípa wọn, Ọlọ́run máa fìyà jẹ yín ni. Wọ́n ti dẹ́rù bà wọ́n. Mo wá sọ fún bàbá yẹn, mo ní gbogbo tí mo fẹ́ sọ yìí, nínú ìwé yín, gẹ́gẹ́ bí ẹ ṣe ń béèrè lẹ́ẹ̀kan, nínú ìwé yín ni mo ti fẹ́ máa kà á. Ìyí tí n bá sọ tó jẹ́ lórí tèmi, òun ni mo jẹ̀ṣẹ̀, ṣùgbọ́n tí n bá mú jáde láti inú ìwé yín táwọn àfáà tí àwọn ànábì yín kọ sílẹ̀, táwọn sàbẹ̀ kọ sílẹ̀, tí n bá ń kà fún yín, tẹ́yìn náà dẹ́ ń bá ń bẹ̀, ẹ̀ṣẹ̀ kọ́ nìyẹn o, mi ò ṣàṣeṣe o, nítorí pé mò ń kà jáde láti inú ìwé yín. Mo ní sọ, ẹ má jẹ́ kán tàn wá jẹ. À ń sọ̀rọ̀ Abacha, à ń sọ̀rọ̀ Òbí, à ń sọ̀rọ̀ Àtìkù, à ń sọ̀rọ̀ Tinubu, à ń sọ̀rọ̀ àwọn olóṣèlú wa, àdẹ para wa, kò sí nǹkan kan tẹ̀yìn ẹ̀ jáde. Àwọn tí ayé ènìyàn mélòó mélòó, àwọn nǹkan tó máa jẹ́ tá a fi máa ní ìyà ìnípẹ̀kún, kí ló tà ní sọ̀rọ̀ ń pa wọn? Tó máa ń sọ fún yín pé ẹ má jà sọ̀rọ̀ ń pa lágbájá, ẹ má jà sọ̀rọ̀ ń pa kàmẹ̀dùn, nǹkan kan wà ń di ẹ̀ tó ń fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Yàrá yìí má wọbẹ̀, ah, yàrá ìwọ̀ ni, something is wrong. Wọbẹ̀, kí ló tó ní wọbẹ̀? Yàrá agbára wo ni? Irú agbára wo ni wọ́n máa ní kíyàn má wọbẹ̀? Agbára Ọlọ́run ò ní ní kẹ́ má wọ yàrá kan now. So something is fishy, nǹkan kan ti wà ń bẹ̀ tí tó fúyàn lára nìyẹn. Now, so mo wá ṣàdá, mo wá hàn lose brain ẹni yẹn pé Ẹ má jẹ́ kán tàn yín jẹ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn ẹni tó bá jẹ́ tòótọ́ ni nǹkan tẹ́ sọ fún mi, ẹ jẹ́ ká yiri ẹ̀ wò. Àwọn tó kọ Bíbélì, wọ́n yiri Bíbélì wò. Àwọn scholar wa, wọ́n ní eléyìí, wọ́n ṣe textual criticism. Ah, níbo lélẹ̀ ti wá? Ní gbogbo ẹ̀ náà analyse, àmọ́bi tẹ́lẹ̀ ti wá, àmọ́bi tẹ́lẹ̀ ti sọnù, àmọ́bi tẹ́lẹ̀ ti kó tó ti kó ilé ìjọ, gbogbo ẹ̀ pátápátá, because kò ṣẹbọ lẹ́rù ẹ̀. Ah, bàbá yẹn wá ní ọ̀hàn tó tọ́ ni òun máa kẹ́kọ̀ọ́ nìyẹn o, àmọ́lẹ́kẹ́kọ̀ọ́ lè ní. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún mi ní Mohammed ẹlẹ́ṣẹ̀ ni o. Mo ní Sura 48 aya 2. Ah, ó ní ẹ̀ẹ́n. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní 70 times a day ló máa ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, wà ní àdìtì bí mi tiẹ̀ mọ̀ àdìtì yẹn lórí. Is there in that 70 times a day? Irú ẹ̀ṣẹ̀ wo lèèyàn lè máa dá kó máa bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún 70 times lójúmọ́? Judas go ò ṣe bẹ́ẹ̀. Ah, kí ló le tó bẹ́ẹ̀? Ah, ó ní ẹ̀ẹ́n. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní sẹ̀mọ̀ kò fẹ́ yàwó ọmọ ẹ̀? Ah, ó ní, mo ní àyà Kùránì ló sọ, kì í ṣèmi ni mo sọ. Sura 33 aya 37. Ní ẹ̀ẹ́n. Ah, mo ní bẹ́ẹ̀ ni o. Níṣẹ́ kò bá ọmọ ọ̀dọ̀ sùn. Ah, ó ní subhanallah, lórí bẹ́ẹ̀dì àwọn ìyàwó ẹ̀. Ah, mo ṣàbẹ̀rẹ̀ sí fún wọn ní gbogbo àwọn nǹkan díẹ̀ tẹ́wọ́ mi lè tó lórí tí mo mọ̀ lórí.
Some of them are just so ignorant. Yeah.
Bàbá yẹn ẹ mọ̀ nǹkan tó padà sọ.
Ẹ dẹ̀ gbàgbọ́.
Ah, ó ní Ọlọ́run á ṣàánú wa o. Ah, ah, Ọlọ́run á ṣàánú wa o. Ah, Ọlọ́run á ṣàánú wa o. Ó ní he will get, ó gbọ́ àwọn nǹkan yẹn mọ̀ pé for the first time. Olúwa, mo ní ẹ lọ yẹ àwọn, mo ní ẹ kọ́lẹ̀ kẹ lọ yẹ o. Tẹ́ ẹ bá ti wá bá àwọn nǹkan yẹn bẹ̀ tó yẹ pé èmi ni ẹ wá fọwọ́ lẹ́ mi nímú pé nǹkan tẹ́ ẹ sọ láàrin, ẹ bá rí àáfà lára àwọn àáfà yín, ẹ gbọ́ nǹkan tó sọ nígbà tí mo sọ ilé fún wọn, bí lára àwọn àáfà yín tí wọ́n lè gbogbo nǹkan tí mo sọ ìtàn lè sọ pé irọ́ ni mo pa, ẹ link wọn mọ́ mi. Ah, ó ní gbogbo èèyàn rí bákan náà. Ó ní ìyẹn túmọ̀ sí pé àáfà tó ń bá lọ bá, ó lè yarí, ó lè di wàhálà. Ó ní àwọn èèyàn lè rí, gbogbo èèyàn lè rí bí tòun. Ó ní ṣó ti yé mi nǹkan tóun sọ? Ó ló ti yé mi. So kò lè lọ bá ẹnìkan láti lọ bí nìyẹn. Ó lọ bá èèyàn kan sọ, wọ́n lè ní kán wá sọ ẹ́ lókùúta pa, wọ́n lè ní kán wá ṣe é léṣe pé ó ti tàbùkù ẹ̀sìn Islam.
Can you imagine?
So This is nǹkan tí
That's why it is ẹ̀sìn Màlẹ́, ẹ̀sìn wọ́n á dẹ̀ pè ní ẹ̀sìn àlàáfíà. Ṣùgbọ́n tẹ́ bá ti criticize ẹ̀ báyìí, wọ́n ti pè é lọ, wọ́n ti máa tag yín ọ̀tá Allah, ọ̀tá Islam, and you become a target.
Yes.
You know?
Another one tí mo sọ fún ẹnìyẹn náà ni mo ní ṣẹ́nìkan lè ga ju òfin Ọlọ́run lọ? Bàbá yẹn ní láéláé, òfin Ọlọ́run ò lè, a lè ga ju òfin Ọlọ́run lọ. Mo ní Muhammed ní káfẹ́ mẹ́rin, Ọlọ́run fún lófin káfẹ́ mẹ́rin, fine. Tó bá jẹ́ Ọlọ́run ló fún wa lófin yẹn káfẹ́ mẹ́rin, fine, so be it. Why tó ń ṣe fẹ́ mẹ́sàn-án? Àdìtì àwọn kan sọ pé ó fẹ́, àwọn kan ló fẹ́ jù, àwọn kan ní 28, àwọn kan ló ní àlè rẹpẹtẹ, according to their sources ní o. Kì í ṣe pé àwa là ń sọ fúnra wa o.
Bẹ́ẹ̀ ni náà.
Báwo lèyẹn ṣe máa mófin wá, òfin yẹn ò wá ní ṣiṣẹ́, it will not be binding on him?
Kò ń ṣe pálí rẹpẹtẹ nìkan FSP. Ẹnikẹ́ni, obìnrin kóbìnrin tí Muhammed bá ti fi ojú kàn tó lóun fẹ́ fẹ́, ó jọra ìyàwó kan gbọ́dọ̀ kọ́lẹ̀ kó bá sùn.
Sura 33 aya 50, mo sún wọn níyẹn náà. Mo ní ẹ̀, mo ní bẹ́ẹ̀ ni Sura 30 ní pé obìnrin kóbìnrin tó bá fẹ́ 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 gan kọ́ ṣẹ́rí àwọn tó bá gbọ́dọ̀ ṣẹ́rí Lárúbáwá, ó máa
Bẹ́ẹ̀ ni, tó máa bá sùn ní kò ní fífẹ́.
Wọ́n máa ń interpret kí ni wọ́n máa ń mọ̀ ṣẹ́rí fífẹ́ kọ́ ló wà ń bẹ̀, bíbá sùn, ẹni tó bá fẹ́
bíbá sùn ni, yeah.
Mi ìmọ̀ èdè tí ṣé ya stanki ni àbí ó nílè kan tí Christian máa ń pè bí kì í ṣe fífẹ́, fífẹ́ kọ́ o. So àwọn ló ń pè ní nìka, nìka ni, so kì í ṣe.
F word ni, F word ni.
So mo ń bọ̀ o. Let's send the message kan ni.
And ìdí ẹ̀ náà, ìdí side tó fi kọ Zainab sílẹ̀ nìyẹn. Ìgbà tó ju Muhammed ti wọ̀, tó ti sọ pé "Blessed be Allah that turned the heart." Tí yẹn gbọ́, ó ti mọ̀ pé he must divorce Zainab for him, and that's what he did.
And mo sọ fún doctor nígbà yẹn tí mo ní ṣe mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sí, kí lórúkọ ọmọ yẹn?
Zaid.
Zaid tó wá fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀.
tí nǹkan tí Nǹkan ọmọkùnrin ẹ̀ máa
Bẹ́ẹ̀ ó máa tóbi. Doctor challenge nígbà yẹn.
Wọ́n dẹ̀ kọ gbogbo kínní sínú ìwé wọn, wọ́n dẹ̀ ń kà. Because doctor yẹn ní ìṣó máa sọ pé òun ò ka gbogbo kínní. Because he can do exegesis on the Bible. Ṣé kò ka gbogbo àwọn kínní in his own books and realize pé, ah, what is it about this prophet that everything is just about sex, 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 sex? Eh? And mo sọ, if you yourself, you are not a misogynist and a psychopath, you only believe irú ẹni báyìí as prophet.
Mo fẹ́ wo nǹkan tí mo sọ yẹn.
I think it's 16 privileges, àbí?
Mo fẹ́ wo nítorí mo fún dókítà ǹjọ́ yẹn, Àwọn ní mo sọ̀sọ́kúsọ ni kí n mẹ́rin ẹ̀ wá. Sura 33 37 ni mo fẹ́ wo. Ẹ mọ̀ pé Lárúbáwá ṣe rí ìṣòro tá a tún ní láti engage àwọn Muslim ní the language barrier. Ó jẹ́ nǹkan tó ìpèníjà rè fún àwọn tó bá gbọ́ Lárúbáwá tó jẹ́ Christian. Àǹfààní ńlá rè fún ìwọ tó jẹ́ Muslim tó di Christian.
FS2, wọ́n kàn hide behind that one finger of kì í mọ́ ti translate ẹ̀. Let's use their translation. In fact, ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn terrible other dark things tó wà ní Islam, wọn ò translate àwọn òwe yẹn o, because wọ́n mọ̀ pé tó máa translate it to be more terrible. Wọn ò translate most of those things. Èyí tó ti wá translate fún wa tá a ti kà yìí lásán gan is more than enough. Yeah, there are more other dark things in Islam tó kàn wọ́n translate.
Bẹ́ẹ̀ ni, àìmọye tó yẹ pé Ahmad ex-Muslim ó ní àwọn ìwé yẹn.
Even àwọn history of Atabari gan, there are some of it wọ́n translate because some of it terrible ni. Bẹ́ẹ̀ náà ni àdìtì Buhari yẹn. Àdìtàn tí ẹ pé yẹn wọ́n ó ti destroy bí 95% of all those hadiths kó tó remain, kó tó leave about 5% left. So 95% yẹn will have even be more terrible. That's why they remove it. The 5% tó filẹ̀ tán ní hadith gan. Ṣé bí náà láti ka gbogbo nǹkan tó ń kàn pa Muhammed? Nínú ẹ̀kọ́ la ti ń kà. Muhammed tó sọ pé the body of prophet does not decay. When he died, the third day, náà sọ pé ikùn ẹ̀wú tó ti bẹ̀rẹ̀ sí ní decay. I mean, so many funny, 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 terrible things. It's just more than enough. Translation one is enough to prove to anybody pé Islam is. Bẹ́ẹ̀ni.
God sent
Ẹ lè gbé comment yẹn kúrò.
Ok, ẹ jẹ́ kí n gbé comment kúrò. Ẹ jẹ́ kí n gbé comment kúrò. Ẹ wò. God sent a wind.
God sent a wind.
So the curtain was lifted, and Zainab was preferred in her house. And he saw Zainab, and she fell. Ẹ mọ̀ bíbi tí arákùnrin yẹn wá tó wá sọ.
Tó tún parọ́ ń jọ ẹ̀ nìyẹn.
And she fell
into his soul.
And she fell into his soul. And it occurred to Zainab that she fell into the soul of the prophet.
Exactly.
May God bless him and grant him peace. Kì í ṣàwọn là ń kó eléyìí o, in their source. In their source. In their source. Kẹ́ ń gbọ́, Ọlọ́run rán afẹ́fẹ́ wá, ó wá rí obìnrin, ọkàn ẹ̀ wá fẹ́ fẹ́ sí ìyàwó ọmọ rẹ̀.
Ìyàwó oníyàwó, ìyàwó ọmọ ẹ̀. Atẹ́gùn alámọ́mọ́ send atẹ́gùn sódà Muhammed á lè rí ìhòòhò ìyàwó ọmọ ẹ̀. Can you imagine that? How filthy could that be? Hmm? Allah rán atẹ́gùn láti ṣí curtain so Allah Muhammed á lè rí ìhòòhò ìyàwó ọmọ ẹ̀. Is that not kólé so that she can fall into his heart? Ìyàwó ọmọ ẹ̀. Ah, no, that's shameful.
Mo ń wo ibi tí Zaid náà wọ́n ní ó kọ ìyàwó ẹ̀ sílẹ̀ nítorí pé ìgbà tí ò fẹ́ kú, ẹni tó fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ tí ò ní lè ní àjọṣepọ̀.
Nǹkan táwọn sọ ni ìgbà tí Zainab ti fall into his heart yẹn, tí ìgbà tí into Muhammad's heart, tí Zainab dẹ̀ ti sọ nǹkan tí Muhammed sọ fún Zaid nígbà tí yẹn dé, èyàn mọ̀ pé the next thing ni pé he must divorce her according to that 16 privileges yẹn. He must, kò ní choice than to divorce her, and that's what he did so that Muhammad can have her. Kind of thing is that.
Bàbá yẹn, nígbà tí mo ṣáà parí àwọn nǹkan tí mo sọ fún wọn tán, bàbá yẹn ò lè sọ pé gbogbo ohun tó ti kó sọ́pọlọ pé ah, ó ní ah, Ọlọ́run á láàánú wa, Ọlọ́run á láàánú wa. Mo ní iṣẹ́ padà wá, ó ló máa padà wá. Ká máa gbàdúrà fún arákùnrin yẹn kọ́lọ́run ṣí lójú.
Kíní yẹn Islam is a bondage. Mi àti TMD sọ̀rọ̀ after program lánàá ẹ̀. Ó wá ń sọ fún pé even some of these scientists tán bá lọ Saudi Arabia yẹn pé tí wọ́n máa ń jẹ́ kó máa tán máa jáde, tán máa ti tán máa sọ àwọn nǹkan kan láti máa support pé science support what Islam has, what Quran has said and all that. Pé some of those people, when they go there, they are hypnotized. Not just being hypnotized, they also blind them with a lot of money. Ṣe pé Saudi Arabia owó pọ̀ ńbẹ̀. So they give them money that they blindfold them and they are actually hypnotized to be saying those rubbish that they are saying. Pé science support Islam, Quran support science, àbí science support Quran. Mbo, from where to where? Hmm?
Ah, so Àrí arákùnrin Fuad o. Ìmọ̀ kí ni ká ṣe?
Ah, I believe that people have been blessed. So tí ò bá wá, well, so we have gbogbo nǹkan tó sọ, mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ pé irọ́ pátápátá gbáà ló ń pa. Gbogbo nǹkan tó ń sọ kò make sense. Even to himself, òun náà mọ̀ pé kò make sense. He's just talking trash. So anybody má take nǹkan tó sọ yẹn as meaning anything. He was just talking everything out of his mind, not based on facts. So in reality, it was his own alternative facts, which bí a ṣe báwọn kan ṣe bẹ́ẹ̀ nìkan náà ṣe sọ, gbọ́dọ̀ lọ sọ̀rọ̀ àwọn nǹkan tó ń sọ kó lọ sọ ní Islamic countries. It will even in the north, gbogbo àwọn tó sọ pé àwọn ògbàdì ti gbọ́ yẹn, àwọn òṣèkínní kan, they are just deceiving themselves. Hmm? They are not Muslims. They are not Muslims. You cannot be a Muslim and say you don't believe in Hadith. Hadith is the ibi ẹlẹ́tìmárì sunnah of their prophet. Gbogbo àwọn tó ń pera àwọn Quran only, Quran only, ẹ̀dá ọkàn tanra wọn jẹ ni. They are not Muslims. Àwọn real Muslims làwọn tí wọ́n follow sunnah, tó ń follow Hadith and they believe it. Hmm? So gbogbo àwọn tó ń parí ẹ Hadith tó bá correspond pẹ̀lú Quran nìkan, á tún yí ń bẹ̀ yẹn. Oríṣiríṣi wọn ṣáà máa parọ́ oríṣiríṣi láti jọ máa kàn máa tàn kàn defend irọ́. So èmi ò rí Fuad as a Muslim. Ó kàn it's just I see him as a comedian. Islamic comedian.
Wọ́n bá ní Dábàá tiẹ̀ sọ nǹkan kan, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí yẹn pé àyà Kùránì tí ó bá ti tí ó bá tí tó bá hadith tó bá ti tako Kùránì, àwọn ò ní ìgbà. Ìṣòro àkọ́kọ́ tó lè ní pé ta ló sọ fún wọn bẹ́ẹ̀?
Àwọn ò gbà.
Àyà Kùránì wo ló sọ bẹ́ẹ̀?
Àbí o.
Kò sí. Two, àwọn àyà hadith tó tako Kùránì wà tí wọ́n gbà lénìí. Ẹ jẹ́ kí n fún yín níbi méjì. Àkọ́kọ́, kán máa kí wákàtí 5, kò sínú Kùránì. Kò sí àyà Kùránì tó sọ pé ẹ kí wákàtí 5 báyìí ní. Inú hadith ló wà, so ẹ̀ẹ́dẹ̀gbà yẹn gbọ́, ó ti tako Kùránì. Mẹ́ta ló wà nínú Kùránì. Ìṣòro kejì tó ìkẹta ní Sura 4:24, muta marriage Is in the Quran.
Muta.
There is no verse in the Quran that said they should not do it again. Inú hadith ni wọ́n máa lọ lò láti ní kí wọ́n ní ṣe mọ́. So you are picking that hadith to corroborate what you are not doing, láti fi dín nǹkan tẹ́ ẹ̀ ní ṣe múlẹ̀.
FSC kò ṣe Ẹnìkan. In addition, òkúta dúdú tó ń lọ fẹnu kò ní Kaaba, ibo ló wà nù Quran? Hmm? Àṣìtánì tó ń lọ sọ̀kò fún, ibo ló wà nù Quran?
So argument yẹn ò lè work.
So
Ẹ̀tàn jẹ ní kẹ́ sọ pé nítorí pé kò tako ta ló sọ fún yín? One, two, àìmọye nǹkan tó tako àlùkùránì tẹ̀yìn ṣe nínú Islam lénìí. Yes, níbo náà ti rí rosary? Rosary, níbo ló wà nínú Quran pé kan ló rosary?
Ṣé tesbiu?
Hadith ló wà.
Tesbiu.
Tesbi, English ẹ̀ náà máa lo rosary náà máa pè ní English. Tó níbo náà ti rí nínú àwọn níbo náà ti rí kán máa lò, kán máa fi ṣòǹkà? Kò sí, it's not there, it's not there. Tesbiu kò sí bẹ́ẹ̀ nínú
Àlólúkàkú wọn kàn sọ nǹkan tó bá ti wá sí lórí tó máa fẹ́ fi kàn parọ́ láti fi defend irọ́ yẹn náà ni. That's why I see it. Wọ́n kàn gbá ah operate, I mean, kí náà ń pè formula dodge ẹ̀, just to say something that will cover them up.
Ah, ah, ah. Ṣé ẹ mọ̀ pé nǹkan lè play video yẹn ni? Ustaz Jamiu sọ the same thing. Ẹ rántí kó sọ ó nígbà táwọn ṣe debate kan pẹ̀lú pastor, ó ti òun ti gbá, òun ti shine, òun ti gbá yìí. Pastor yẹn kàn bí lọ́wọ́ pé èèyàn tó bá ti kú nínú ikú àtàlà, ta ló yẹ nínú ikú àtàlàyé, ta ló yẹ káwọn tẹ̀lé?
Ibo ni Jésù wà?
Òun ní alàyè ni, of course. Ó lóun ò tí mọ ibi tó ń lọ. Ó nígbà tó wá ní pé Jésù Olúwa níbo? Ó ní ànábì níbo ló wà? Ó lànàbì àwọn àti ànábì ti kú, ó ti wà nù sáré ní Káàbà, ó ti kú. Olúwa ní Jésù Olúwa. Ó níbẹ̀ ló ní bàbá yìí ti mú un. Ó níbi tó ń ti ń shine, níbi tó ń ti ń gbayì, kó wá lọ wà embarrassed. Ó lóun kan Jésù náà ti kú jàre.
That's it.
Kò lẹ́rìí kankan.
Whereas Quran 4:158 gangan sọ wípé the Allah took him to himself. So he took him alive, not that he died. Tí Peter sọ pé tí wọ́n bá gbàgbọ́ pé bọ́n bá gba nǹkan tó Bible sọ pé Jésù kó jíǹde, okay, Allah took him alive. Do you now believe that he's God because he did not die? Allah did not allow him to die. Do they believe that? Eh? Do they believe that? And that makes Jesus to be God because he did not die, because Allah rescued him. Unfortunately, Allah does not have power to rescue his most beloved prophet, that he had to die by poison. So you can see the contradiction in their religion, in their belief system. Allah tó lágbára láti rescue Jésù tí ò jẹ́ kó kú, tó mú sọ́dọ̀ ara ẹ̀, he could not help Muhammad, and he had to die by poison.
Christian, Tá a bá ń sọ fún wa pé Mùsùlùmí ò ń parọ́, they can lie to you. Surah 3 ayah 28, as you can see on the screen. They are liable to lie.
Yeah, it's normal. It's a normal thing. They must lie to you.
As Adepoju ní, they are liable to woman, they are liable to error because they are written by men. As if áńgẹ́lì ló kọ Quran.
Ló kọ Quran.
Wọ́n ní àwọn àdìsí yẹn, they are liable to human error because they are
Ṣebí Láńre yẹn, Láńre ti admit pé àwọn èèyàn ló kọ Quran náà. Ìyẹn ti admit. So àní gbogbo wọn kàn sọ nǹkan tó bá kàn ti wá sí wọn lórí nìṣẹ́.
So if
Ló kàn sọ nǹkan tó wù.
If hadith could contain, is liable to contain error because it was compiled and written by men. Kí ló dé tí Quran ò lè contain error? Ṣebí èèyàn náà ló kọ?
Of course. Ah.
So
And ẹgbà wa bọ́n ṣe gbẹ̀gbà wa Quran hadith náà ṣe gba Quran. It's the same thing.
Ẹni tó dẹ̀ gba, ẹni tó ṣe ẹgbà wa hadith Hafs, wọ́n reject hadith ẹ̀, òun ló wá ṣe ẹgbà wa Quran wọ́n reject.
Hadith Àwọn dẹ̀ gba Quran.
Ó ní majority àwọn Muslim ló lé ní. Hey, heritage.
And Islam, anywhere tẹ bá wò báyìí, anywhere tẹ bá ti wò, any angle, anything tó bá sọ, ẹ rí i pé ó kàn máa fall yakata náà ni as lies. It's a pack of cards that is filled with lies and it will always fall down.
Ìmọ̀ràn rèé fún gbogbo àwa tá a jẹ́ Kristẹni. Àwọn fẹ́ gbà wá níyànjú. Àwa tá a ní ọmọ, ẹ jẹ́ ká introduce Christian apologetics sí àwọn ọmọ wa, kó ti wà nínú ẹ̀jẹ̀ wọn, kó ti wà nínú ọpọlọ wọn, kó ti wà nínú ẹ̀mí wọn. Àwa tá a jẹ́ pastor, ẹ jẹ́ ká introduce ẹ̀ sí àwọn youth wa, ẹ jẹ́ ká introduce sí àwọn ìjọ wa. Ẹ jẹ́ gbogbo àwọn àsìkò Easter, pè ní Easter nísìn, táwọn kan máa lọ ṣe jamboree, máa kóra wọn lọ sí pool. Ẹ jẹ́ ká fi àǹfààní educate àwọn ọmọ ìjọ wa. Ẹ jẹ́ ká introduce ẹni tí Jésù jẹ́ sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ mẹ́ni tí Jésù Olúwa jẹ́. Monday ní sàmà bọ́ sí gbòòrò. Àwọn àbèrè arákùnrin, adúpẹ́ lọ́wọ́ àwọn arábìnrin àtàwọn máa fún wa ní ẹyin àti bí ó ṣe ṣe kán send rice náà tó máa send, but wọ́n ṣàní ká máa gba Ọlọ́run gbọ́. So Monday á bọ́ sí gbòòrò, á bẹ̀rẹ̀ sí ní bèèrè lọ́wọ́ àwọn èèyàn tó wá láti inú ìjọ, bọ́n ṣe ń jáde láti inú ìjọ láti máa bí kẹ́ra ní Jésù jẹ́ sí ọ. Ẹ máa gbọ́ nǹkan táwọn yóò máa sọ. Ẹlẹ́mìí àní ó lè ní Jésù messenger ni, ó lè ní Jésù ẹrú Ọlọ́run ni, Jésù. Tẹ bá tiẹ̀ tún bí ọ̀pọ̀lọpọ̀ pé iṣẹ́ Ọlọ́run kan náà là ń sìn àti Mùsùlùmí, á sọ fún yín pé Ọlọ́run kan náà ni. Ẹ bi àwọn pásítọ̀ mi, á ní Ọlọ́run kan náà ni. Ọlọ́run kan ní Jésù òkú, Ọlọ́run kan ní Jésù kú. Ìyẹn, ah, thank God, wọ́n tún ti múná wọn dé. Nàìjà la wà. So Ọlọ́run kan ní Jésù kú, Ọlọ́run kan ní wọ́n pa Jésù, Ọlọ́run kan ní wọ́n pa. Ọlọ́run kan ṣe máa sọ̀sọ́kúsọ ọlọ́nà mi, ẹnìkan ní láti máa pọ̀rọ̀ náà méjèèjì. So why àwa Christian, ìmọ̀ràn rí, ẹ jẹ́ ká jíjì òdodo sí nǹkan tá à ń pè ní Christian ọ̀nà rèé. Tẹ́rí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé ní tá à ń ṣe yìí ò nítumọ̀, kò nídìí, kò yẹ ká ṣe, ká wàásù Jésù nìkan ni. Níbi ta ló rán wa? Àwọn mo ti ráwọn tó ti pè mí, mo wá ń sọ nísìn, iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe, ó dàbí tá a bá ń wo bọ́ọ̀lù dáadáa, ó dàbí àwọn tó wà ní, ó dàbí àwọn defender. Defender ni ò ní jẹ́ kán gbá bọ́ọ̀lù wọnú àwọn rẹ̀. Tí defender bá ti sùn lọ, ẹ ti kẹran mérò, ẹ ti ke, ẹ ti kan sáárù, torí pé wọ́n máa gò, ẹ bá lè gbá bọ̀ dáadáa wájú, tẹ́yìn yín bá ti jò. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Ṣe rí iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe, òun ló ń jẹ́ kí ẹsẹ̀ àwọn èèyàn múlẹ̀ nínú ìjọ fún àwọn olùṣọ́ àgùntàn. Àìjẹ́ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ yín ni wọn àwọn ìkookò bá ti wọlé bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan jẹ. Ṣùgbọ́n a ti rí testimony náà, Sister Lákìtàn wà níbí, àwọn èèyàn brother kíní tó wà láti China àti àwọn èèyàn tó ti pè pé à brother kan náà wà níbí tán máa ń comment bí ìrí wọn láàárọ̀ yìí. Àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí ló ti ràn wọ́n lọ́wọ́ àti tàwọn ẹlòmíì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ló di ẹsẹ̀ wọn mú nínú agbo Kristi tí ò jẹ́ kán di ìdàkudà, tí ò jẹ́ kán ti di mùsùlùmí. Kẹ́ẹ̀kan wá sọ pé ẹ má jẹ́ àṣe mọ́, kò sẹ́ni tó rán wa, kákan wàásù Jésù, kán máa ṣàtakò Jésù, kẹ́yìn máa gbin ọkà, kẹ́ ẹ fi ọmọ àparò sábẹ́. Ọmọ àparò máa yọ ọkà tẹ́yìn gbìn jẹ lẹ́yìn ọ̀rẹ́ yìí, ẹ̀ gbìn kankan, ẹ̀ gbìn kankan. Yeah, that is it. So ìmọ̀ràn rèé, ẹ má jẹ́, ẹ má dá wa lẹ́kun. If you cannot support us financially, support us prayerfully, support us with your words of admonition. Mo like àwọn èèyàn kan máa ń comment, wọ́n máa ń chat pẹ̀lú mi, ah, ẹ tún ṣe lè, ẹ ṣe báyìí. That is good. Àjọ ń ṣe nìyẹn. Kò dìgbà tó bá tó ẹ, ẹnìkan ní òun ò lè ṣe kínní, òun wá ráwọn tó ń ṣe, why can't he support them? Ah, ó ní òun ò lè ṣe, àwọn tó wá ṣe kóun lè gbárùkù tí wọ́n kájọ ṣe náà ni. It's not about pride, it's not about ah, mo lè ṣe, no, it's about kí ni Ọlọ́run fẹ́ ká jẹ́ ṣe ń bẹ̀. Àwọn èèyàn gbọ́dọ̀ dẹni ìgbà, àwọn èèyàn gbọ́dọ̀ dẹni ọ̀run àpáàdé o. Ìyìn rere ni o. We should go all out and do it. Tẹ bá láwọn èèyàn kan tó jẹ́ Muslim tán láwọn ẹ introduce wọn sí wa pé àwọn mọ̀ nípa Islam, ẹ kìíní kan, ẹ fún wọn nọ́mbà wa pé ṣán lè pè tán, bá lè jẹ́ pé àwọn àlá máa pè wọ́n ni. Ẹnìkan send fídíò àáfà kan sí mi, ó ń sọ̀rọ̀ pa Bible, ó ń sọ̀rọ̀ pa Bible ọwọ́ wa àwò tẹ̀lé, inú Bible wa ní orúkọ Muhammed wà. Ah, mo wá ní ṣé brother yẹn lè bá mi rí Nọ́mbà àáfà yẹn, mo ti gba nọ́mbà ẹ̀ ní WhatsApp. Bí òun ni òbí òun kọ, bí ọ̀tọ̀ ẹlòmíì lè ní péèjì kó lọ máa gbé fídíò fídíò kó máa share ẹ̀. So mo máa ń chat pẹ̀lú ẹ̀ pé ṣóun ni ó ṣe fídíò yẹn. Èmi ò tí ì rí response látọ̀dọ̀ ẹ̀. Ó lè ti rí orúkọ mi kó ti rò pé ah, nǹkan ń bọ̀. So kò respond sí mi látàrí yìí. So ó jẹ́ mo fẹ́ pe ẹni yẹn pé ṣé ẹ lè defend gbogbo nǹkan tẹ́ ń sọ nu fídíò yìí? Inú mi á dùn tán bá lè respond sí fídíò yẹn, inú mi á dùn, to the glory of God. Yeah. So ẹ jẹ́ kí n wọ àwọn comment kan ká wá pa ká fi àdàgbé ètò rọ̀. You are correct, FSP. Apologetics will help strengthen your faith in Christianity. Yes. Àwọn ọ̀rọ̀ Jésù iṣẹ́ rí, àwọn kan tó wà, àwọn kan tó ti dìde nìsín, àwọn ní ATR, African Traditional Religion. Èmi àti brother kan sọ̀rọ̀ níjẹta, wọ́n ní ẹ Western world, wọ́n wá tàn wá jẹ ní, wọ́n wá fi Bíbélì gbá wa ní. Wọ́n ò fi Bíbélì gbá yín o. In fact, ẹ lọ wo àwọn first church leaders, àwọn church fathers, they are from Africans. Africa yìí ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti dìde. So ẹ ṣe máa sọ pé àwọn Europe ló wá fi Bible gbà wá? Wọn fi Bible gbà wá. Mo ní ẹ má kó lúrú pọ̀ mọ́ ṣàpà. Àwọn Western world tó wá kó wa lẹ́rú, ẹ má dá àwọn pọ̀pọ̀ àwọn missionary. Àwọn missionary ọ̀tọ̀, àwọn Western world, wọ́n jọ wá láti ibìkan náà, ṣùgbọ́n ète ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní. So kì í ṣe pé àwọn missionary ló wá kó wa lẹ́rú, no. Two, mo wá sọ fẹ́ni yẹn, mo ní àwọn baba ńlá wa gan ni kẹ́ ẹ dá lẹ́bi. A pẹ̀lú agbára tá a ní, tabala alágbára tòótọ́, a lè sòkè dilẹ̀, a lè dẹyẹ, a lè pòórá. Ẹnìkan wá dé, wá gbé gíláàsì lé wa lọ́wọ́, ó wá kó wa lẹ́rú. Ṣé ìwọ̀n pa gọ nìyẹn? Baba ńlá wa ni wọ́n ṣe dáadáa nìyẹn. Kí ló dé tí wọ́n fọlọ́ndè yẹn na òyìnbó yẹn kó gbẹ lórí òrò? Wọ́n wá gbé gíláàsì lé ẹ lọ́wọ́, ó wá rẹ́rìn wẹ̀dẹ̀ wẹ̀dẹ̀, ẹ máa lulẹ̀ lọ. Àwọn lá blame òyìnbó yẹn kọ́ lá blame ẹni tó àwọn babaláwa tó tà wá, tó yọ̀ǹda wa fáwọn òyìnbó. Don't blame Christian because of the problem of Nigeria. We have leadership problem. It's not the church problem. It's not Christian problem. It's not biblical problem. When a Christian lọ sí program, pastor ń ṣe program, no, wọn pa gidi pé lọ sí program. If you want to go to program, go. If you don't want to go, stay at home and worship your God. Ìjọ ìṣòro ta ní Nàìjíríà, leadership problem ni, kì í ṣe church problem. Tí wòlíì kan bá jẹ́ wòlíì èké, point them out, ká call wọn out, ká mọ̀ pé wòlíì èké lè, kì í ṣe Bible ló wrong, ẹni yẹn ló wrong, is not Bible. So nítorí pé ẹnìkan ṣe nǹkan tí ò dá, ẹ wá ní fi ṣèdájọ́ Bible, ẹni fi ṣèdájọ́ Christian faith pé ah, Christian ò dá ìwà àwọn pastor. No, pastor kan gun jet. Have you asked him why he was riding the jet? O mọ reason tó fi gun jet? That's not my concern. Don't blame the activities of some pastor on Christian faith. Ó yàtọ̀ síra wọn. Kí la fi mọ Christian faith? Ìgbé ayé Jésù. Kí la fi mọ Islam? Ìgbé ayé Ànábì Muhammed la fi mọ. Àwa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, Jésù, Muhammed, èwo ló yẹ ká tẹ̀lé? Ṣé àwọn pásọ̀ tẹ̀ ń dárúkọ yẹn, ṣé wọ́n tẹ̀lé Jésù? Ṣé àwọn àfáà tẹ̀ ń sọ yẹn, tí wọ́n tẹ̀lé Ànábì? And again, on Muslim, tẹ bá rí àwọn àfáà tó ń ṣe dáadáa, tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n sì normally tó ń ṣe nǹkan fáwọn èèyàn, tó ń báyàn jà, tó ń rẹ́rìn-ín, wọn tẹ̀lé Ànábì o. Ànábì kan náà tẹ̀lé. Tòótọ́ ọbẹ̀ mo sọ fún yín, ìwà ọmọnìyàn, ìwà ọmọlúwàbí làwọn ń ṣe. Ìtànàbí nìkan ṣe kọ́ nìyẹn. Sura 9:29, Sura 9:5, Sura 5:33, ìtànàbí nìkan ṣe nìyẹn. So tẹ́ bá ti wá rí àwọn kan tán jáde tán ní ẹ jẹ́ á máa gé papọ̀, a lè ṣe dáadáa, Ọlọ́run kan náà là ń sìn, ànábì ò rán wọn. Tọ́wọ́ àwọn tó jẹ́ mùsùlùmí gangan bá tẹ̀ wọ́n, bíbẹ́ lórí wọn. Mùnáfíkì, hypocrite, hypocrite, àwọn tó ń hùwà òbílẹ̀jẹ́ ní orí ilẹ̀ làwọn wọ̀nyẹn. Irú wọn làwọn tó ń dáná sun mọ́ṣáláṣí wọn, tó ń bọ̀m̀bọ̀ àyíká wọn. So ohun wọ̀nyẹn ni mo ní ká gbà wá níyànjú. Ẹ jẹ́ ká sa ipá wa láti jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ yìí kó gbòòrò. A lè kó àwọn ìjọ wa, a lè kó àwọn ọ̀dọ́ wa. We can do it virtual. Thank God for Brother Soji. Àwọn ti bẹ̀rẹ̀ níjọ wọn nìyẹn every Monday fún àkókò díẹ̀ tọ́lọ́run kó tó tún yí ìgbà padà. À ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ pé níjọ́ Sunday àjá àjò tí ìjọkùnrin ọjọ́ Monday tó kọjá, mo bá ọrọ̀ ajé lọ, mo já wọn nítàn mọ́. Àjá àjò tí ìjọkùnrin ọlọ́mọ jẹ́ kí n lè attend the program ìjọ Monday, má bínú, mo tún tọrọ àforíjì lẹ́ẹ̀kan sí. Àwọn ti bẹ̀rẹ̀ nìyẹn. Let's, àwọn èèyàn dẹ̀ wà blessed. Ẹ jẹ́ ká introduce ẹ̀ sáwọn ìjọ wa. You can do it. Tẹ́ bá dẹ̀ lè ṣe, àwọn tó lè ṣe wà. Bra Kúrẹ́dé wà ń bẹ̀, Bra Samadi wà ń bẹ̀, Bra TMD wà ń bẹ̀, Bíbí Kòró wà ń bẹ̀. Ẹni tẹ́ bá rí pẹ́ lè pè, call them and tẹ́ wá dá wa lẹ́kọ̀ọ́ virtually or physically. We are available. So àwọn èèyàn lè dá lábùkù fún, ó lè dàbí àwàdà. Gbogbo tá a dẹ̀ ṣe kì í ṣe àtakò ká wọ́n takò ẹ̀sìn rárá. Òdodo ni. Òdodo ń gbà mí máa ń dàbí àtakò, ṣùgbọ́n òdodo ò yàtọ̀. Ṣe nígbà mi tẹ́yìn bá sọ̀rọ̀ dáadáa tẹ́yìn ṣe ìdájọ́, ìdájọ́ kọ́, òdodo ni. Ẹni tó bá jalè yóò lọ sọ́run àpáàdì. Ṣé èèyàn ti ṣèdájọ́ nìyẹn? Tí Báìbù sọ nìyẹn. Ẹni tó bá ti pa ènìyàn, òun náà lọ́run àpáàdì. Ohun tí Báìbù sọ nìyẹn, kì í ṣe pa àṣèdájọ́ ẹni yẹn. So tá a bá sọ pé Muhammed kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, nínú ìwé wọn la ti kà á.
Ìránṣẹ́ Ọlọ́run wo ni ó gbàyàwó ọmọ ẹ̀ tí ó fẹ́? Ìránṣẹ́ Ọlọ́run wo ni ó bá àwọn àlè sùn lórí bẹ́ẹ̀dì rẹ̀ láyé òde òní tá ó sì ní ìránṣẹ́ Ọlọ́run ni? Ìránṣẹ́ Ọlọ́run ní ó fi ọmọ ọdún 6 tá ó sọ pé ìránṣẹ́ Ọlọ́run ní ká tẹ̀lé, ká má worry. Ìránṣẹ́ Ọlọ́run lónìí, Ọlọ́run ní ká fẹ́ yàwó kan, tóun ní ká fẹ́ mẹ́rin, mẹ́rin lèmi fẹ́ fẹ́. Àwa ní ìránṣẹ́ Ọlọ́run lòun. Ìránṣẹ́ Ọlọ́run kọ́ nìyẹn. Àwọn aṣe máa tanra wa jẹ. Ìjọ wo láàbọ̀ nínú ìdè? Ìwọ náà ronú rẹ, wọ́n tó jẹ́ mùsùlùmí, ṣé ìránṣẹ́ Ọlọ́run rèé? Ìránṣẹ́ Ọlọ́run wo rèé? Irú ìránṣẹ́ Ọlọ́run kí ìránṣẹ́ Ọlọ́run wo rèé tó lóun nìkan ló yọ̀ǹda fún láti ṣe àwọn nǹkan tó lòdì sí ìfẹ́ Ọlọ́run? Ẹ̀yin tó kù, ẹ máa tẹ̀lé òfin, òun kẹ̀ òun lè break òfin. Ìpèrè fún wọn tó jẹ́ mùsùlùmí láti tètè ronú ẹ kó o jí. Àwọn ọmọ ìgboro, àwọn tó wà nú ayé, àwọn tí wọn ò tí ì fa wọn ní jára ẹ, tètè fúnra ẹ ní brain, tètè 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 jẹ́ kí pé ọpọlọ rẹ wálé, jẹ́ kí orí rẹ kó o ṣí ọpọlọ rẹ kalẹ̀, kó o wá gbé àwọn nǹkan wọ̀nyí sórí òṣùwọ̀n pé á òun ló fà á lé ní àwọn Ustaz Jamiu àtàwọn mùsùlùmí mìíràn tán ti gbé kínní sórí òṣùwọ̀n, ṣùgbọ́n wọn ò fẹ́ òdodo. Àwọn ló ń jẹ́ kó máa reject àwọn hadith, òun ló jẹ́ kó máa reject tẹ̀síìrì. Àwọn náà wá ń create tẹ̀síìrì tiwọn, irú bí Fuad ṣe ń interpret Quran fúnra rẹ̀, torí pé wọ́n pa àwọn kínní yìí tàbùkù, ó bani nínú jẹ́. So àwọn náà dẹ̀ ti rí iṣẹ́ kan fún wa wò pé kínní yìí ò ṣe nǹkan táwọn lè ṣe. Wọ́n ti wá jingiri sínú ẹ̀, ó ti dùn mọ́ wọn, wọn ò fẹ́ fi sílẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní create Islam ti ara wọn. Wọ́n wá fún ara wọn ní tẹ̀síìrì, wọ́n fúnra wọn ní àdìtì fúnra wọn. Ìmọ̀ràn rẹ̀ fún wa, ẹ jẹ́ ká jíjì dòdò. Mùsùlùmí wà lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ jẹ́ ká bá wọn. You can introduce it bí a tíṣà nìwọ, bí a níbi iṣẹ́ ni, kò nílò kó bá wọn argue. Start with a question. Ǹjẹ́ mọ̀ pé ànábì, ìyàwó mélòó lànàbì fẹ́ ná? You can start with that. Ṣé ẹlẹ́ṣẹ̀ ni Jésù, àbí kí lè lè sọ fún nípa Jésù nínú Kùránì? You can start with that introduction. From there, ẹ lè jọ wọ conversation. You don't need to argue. Ẹ kàn máa fún wọn láwọn reference yín. Àtàǹgà máa ń ṣe reference. Ẹ bá dẹ̀ ní reference ẹ ní ìdẹ kàn sí wa, ẹ kàn fún wọn pé ẹ jẹ́ ẹ lè bá mi ṣàlàyé àyà yìí, Sura 33 àyà 37, pé Ọlọ́run ní kànáà bí ìfẹ́ yàwó tọ́mọ ẹ̀ fẹ́ kù. Ẹ bá ń ṣàlàyé, ṣé nǹkan tó yóò bójú mu ni? Ibẹ̀ ni àṣírí yóò ti máa tú. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Bra Sama, bí ẹ ní a few words to say before we call it a day. Àrí forward.
Ah, FSP, you have said it all. Oh. Yeah, so I mean, thank God pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń da lábùkún fún tí wọ́n bọ́ sínú ìṣìnà nípa programming, nípa bá a ṣe ń sọ àwọn nǹkan tá à ń sọ jáde. If not for the fact pé à ń sọ some of these things, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ti ṣìnà, wọn bá ti lọ máa gba ṣàhádà wọn. And thank God pé some of them also tó ń jẹ́ mùsùlùmí náà, ojú wọn ti ń là pé gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí táwọn mùsùlùmí yìí ń sọ, irọ́ lóríṣiríṣi ni. Wọ́n kàn ń parọ́ oríṣiríṣi. Eléyà sọ á sọ A, tọ̀hún á sọ B, eléyà lóun gbà dìtì gbọ́, ọ̀hún ìyẹn lóun ẹ gbà dìtì gbọ́. Ìwé yín náà ni a ti ń ka gbogbo sọkúsọ tẹ gbogbo kàtà ń ka ẹ̀, inú ìwé yín la ti ń kà kó yípa là ń sọ lórí ara wa. Bí Fuad ṣe ń sọ nǹkan tó ń sọ lórí tiẹ̀, ó yàtọ̀ sí nǹkan tó wà ní àkọsílẹ̀ ìwé wọn. So ẹ̀tàn ní gbogbo ẹ̀ from A to Z, ẹ̀tàn ní Islam. Kẹ wò lọ́tún, kẹ wò lósì, ẹ̀tàn ni. Èyí tó bá jẹ́ Quran lásán gan, Quran lásán, ẹ̀tàn ni. Then tó bá tún wá combine ẹ̀ pẹ̀lú hadith, ó tún wá wà worse. So torí ẹ̀ ní some of them, irú kí lorúkọ ẹ̀ tó ń pe ra ẹ̀ ní reformer náà, òun náà is running from hadith. Tá a bá bi léèrè pé okay, oní reformer ni ẹ ò fà hadith, pé hadith àwọn tó kọ Bible ló kọ hadith, ta ló kọ Quran? Ẹ Quran ní cannot stand láìsí hadith. Quran ò lè dúró láìsí hadith. Quran ò dẹ̀ lè dúró gan láìsí Bible. Tẹ́ bá jẹ́ yọ gbogbo any story Bible kúrò ní Quran, Quran is empty. So ẹ wò lọ́nà kínní, ọ̀nà kejì, gbogbo ọ̀nà, Islam is false. So gbogbo àwọn tọkàn láwọn Muslim, I mean, to me, I think gbogbo ọ̀nà ni wọ́n ní ìṣòro kan or the other, gbogbo wọn pátápátá. Èyí tó máa tẹ̀ lóhùn tún kàwé nu irú Ismaila yẹn tó yẹ kó kàwé, kó ti ka gbogbo kínní, irọ́ náà ni. He cannot just run. He's so ashamed to run from Islam. But ká máa gbàdúrà fún wọn kọ́lọ́run bá là wọ́n lójú, kó là wọ́n lọ́yẹ̀ so that they can free themselves. So Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú.
Lastly before we go, ẹ sọ̀rọ̀ nípa comment tó wà lójú screen yìí. Àwọn sọ nípa àwọn tó lọ sórí stage láti lọ béèrè question. What do you have to say about that before we call it a day?
Which stage? Okay, ṣé stage Akadip àti Adegunwa? Well, nǹkan tẹ́mi rí ń bẹ̀ ni pé àwọn tó bá fẹ́ lọ sírú bẹ̀ yẹn, ẹ máa lọ láti lọ, ẹni tó bá máa lọ sírú stage wọn kò gbọ́dọ̀ lọ láì jẹ́ pé ó mọ Islam, láì jẹ́ pé ó mọ Quran, láì jẹ́ pé ó mọ Hadith, láì jẹ́ pé ó mọ history Islam and their sources. Because tí ẹ bá ń lọ tẹkàn lọ́pọ̀ ẹ kàn fẹ́ lọ máa defend Bible, no, wọ́n máa gbéyàn ṣubú. You will not be able to make a headway.
But tẹ́ bá fẹ́ lọ, once you arm yourself with the knowledge of their sources, tán bá mú nǹkan jáde wá nínú Bible, you must be able to give them a counter balancing thing in their Quran. That's the only way you can expose them. Ṣùgbọ́n tẹ́ bá lọ fẹ́ lọ máa defend Bible, no, you can't do it. They will just be making fun of you, just like irú ètò pẹ̀lẹ́ prophet kìnnì kan tó lọ ń gbà ẹ̀, ẹni bá ṣe make fun of him ní academic stage. So but tẹ́ bá mọ̀ nípa Islam, tẹ́ mọ̀ nípa sources wọn, so kò sí nǹkan tó fẹ́ gbé jáde nínú Bible, you give them similar thing in their Quran. When they have it in their Quran or Hadith or their sources or Sirah of Muhammad, then they will be shut up. Wọn lè máa sọ irú ìsọkúsọ tó ń sọ yẹn mọ́. For example, ẹ rántí ìgbà tẹ́ lọ sí ọ̀dọ̀ kí lorúkọ bọ̀bọ̀ yìí, Akadip yẹn náà nìyẹn, Adépọ̀jù, tó ń sọ ń pa the question you asking pé ṣé Jésù ṣé ẹni mímọ́ ni? Because you know what their sources said about Jesus. Gbogbo ọ̀rọ̀ tó ń pa yẹn, Jésù kìíní kan, ó ń parọ́, ó ṣe kìíní kan. Quran yìí sọ pé ẹni mímọ́ lẹni yìí, pure and holy son of God that was given to Mary. You are able to prove him wrong from their sources. Ìkan ó pe Christian Prince ló sọ pé kó má lo Islamic logic láti defeat àwọn. Ó ní tóun ò bá lo Islamic logic, kí ló ń fẹ́ fi defeat him? That's it. Because your logic does not make sense, and we use your logic to defeat you. You understand? To expose you that you are lying. Ṣé get? So ẹ tó bá máa lọ sọ́dọ̀ wọn, please, you need to know about Islam. Téèyàn bá mọ Islam, please, ẹ má lọ, because these people, wọ́n ti ní standard script wọn tí wọ́n fẹ́ máa fi discredit the Bible and Jesus and the church. You understand? For instance, wọ́n máa gbọ́, máa bá yín wá sọ pé ẹ wọ́n kírun nínú Bible, ẹ wọ́n ṣe kinní kan. Ṣé tẹ́ ẹ bá mọ bọ́n ṣe ń kírun, ẹni tí ò bá mọ bọ́n ṣe ń kírun, ṣé èèyàn lè kírun bí wọ́n ṣe kírun nínú bọ́n ṣe sọ pé wọ́n kírun nínú Bible yẹn and they will accept it as ìrun nínú Islam? Wọ́n ní Jésù ó dojú bolẹ̀. Ṣé bí Jésù ṣe dojú bolẹ̀ làwọn ṣe ń kírun lẹ́nu? Ṣé èèyàn lè lọ sínú mosque wọn kó lọ dojú bolẹ̀ bí Jésù tó ṣe dojú bolẹ̀, tó dojú bolẹ̀ ní first place, ó tún move ahead, ó tún dojú bolẹ̀? Is that the way they do it in their Quran? Eh? Bí Jésù ṣe ṣàlùwàlá, ṣé Jésù ló fọ ẹsẹ̀ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀? Ó dẹ̀ ẹ̀kọ́ tó dẹ̀ ń kọ́ wọn ní pé the leader should serve the led. It shows them the humility of leadership. Nǹkan tó ń ṣọ̀wọ́n báyìí bó ṣe ń fọ ẹsẹ̀ wọn ni. Ẹ bá bí wọ́n léèrè, máa mélòó ló ń fọ ẹsẹ̀ àwọn ọmọ àwọn tó bá wá kírun nínú mọ́ṣáláṣí? So I mean, gbogbo nǹkan tó ń sọ is quite a lot. Ọkàn ṣáà kàn da gbogbo ẹ̀rú ni. So èyí tí yóò bá mọ̀ nípa Islam, ẹ lè ẹ you should not go to their stage and go and ask them questions, because they will just mesmerize wọn. Wọ́n kàn máa wọ́n á ridicule yàn. But tẹ́ bá ti mọ̀ nípa Islam, tẹ́ mọ̀ nípa àwọn wọn, tẹ́ mọ̀ nípa nǹkan tí sources wọn sọ, you go there, tẹ́ bá sọ anything, you be able to put it across to, I mean, to them from their sources and expose their lies. Ẹ jẹ́ tó fún yín ní example kan. Wọ́n sọ pé pé first Muslim, pé Muhammad is not the first Muslim, pé Abraham was a Muslim, Jesus was a Muslim. Ẹ jẹ́ bá bí wọ́n léèrè pé, okay, to be a Muslim, kí ni, what does it mean to be a Muslim? Ṣe bọ́n ní five pillars of Islam ni wọ́n gbọ́dọ̀ gbàgbọ́ láti jẹ́ a Muslim, àbí? So ẹ bá bí wọ́n léèrè pé nínú àwọn tó ń dárúkọ yẹn, Jésù àti àwọn other prophets, èwo nu wọn ló gbàgbọ́ nínú five pillars of Islam? Hmm? Èwo nu wọn ló gbàgbọ́ ńbẹ̀? Dẹ́sọ̀ pé kí ọ̀gbọ́n lọ́run gbọ́ lẹ́yọ̀ kan, èṣù gan gbọ́ lọ́run gbọ́ lẹ́yọ̀ pé ẹyọ̀ kan lọ́lọ́run. Èṣù gbàgbọ́ pé there is only one God, and that's we Christians also, we believe in only. So Jesus, Satan was a Muslim, right? Is that not? I believe in only one God as a Christian, but I believe Muhammad is a false prophet, is the most obvious false prophet. Am I still a Muslim? Ẹ wo.
Islam is Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ nípa nǹkan tẹ́ sọ yẹn náà. Ìmọ̀ràn àkọ́kọ́ tí màá fáwọn tó lọ sórí stage yẹn ni pé kán kọ́kọ́ jẹ́ ẹni tó mọ Jésù. Know Jesus. Ẹni tí ò mọ Jésù, ẹ wo ìjọ tí mo lọ sí program in 2017, ẹni tó kọ́kọ́ lọ síwájú mi, òun fúnra ẹ sọ pé ẹ̀hún kí n lọ ṣọ́ọ̀ṣì dédé, òun kàn máa lọ ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Ìwọ tó mọ ẹni tí Jésù jẹ́, ìwọ tó ti fàyè fún Jésù, tó wá lọ sórí stage, fẹ́ lọ máa bẹ̀rẹ̀ question pa Jésù, ogun èṣù nìyẹn. Lọ ṣọ́ọ̀ṣì wa máa ní ogun èṣù gbiná dànù. Ó máa yé Brade Sọjí dáadáa, ó lè má yé Bra Samad. Ogun èṣù gbiná dànù, ogun èṣù nìyẹn. Ó fẹ́ lọ bèrè pa Jésù, ó mọ̀ ń pa Jésù. Ẹ rántí àwọn ọmọ Skefa àbáwọn wo ni ẹ̀mí èṣù fàyà? Ó ní Paul àwa mọ̀, Jésù àwa mọ̀, tá lẹ́yìn?
Ó fẹ́ defend Jésù, ò mọ Jésù tó fẹ́ defend. Nǹkan àkọ́kọ́ náà ni pé kó ní ìbápàdé pẹ̀lú Jésù yẹn gan-an. Number one thing. Two, mọ Bíbélì rẹ dáadáa, in and out, mọ̀ dáadáa. Wọn ní fi nítorí gba Muslim akabasi fún yín, orí náà ti kà, wọ́n á ti fi nǹkan kan kún bí Èṣù ṣe ṣe fún Éfà, bóyá ṣe fún Jésù, á ti fi ọ̀rọ̀ ọ̀rọ̀, ó lè jẹ́ hè lásán, ó lè jẹ́ dì, ó lè jẹ́ hall, wọ́n á kàn fi kíní yẹn kún dẹ́ pé ah, ọ̀rọ̀ yẹn á kàn dojúrú ni. Ṣùgbọ́n tó bá ti mọ Bíbélì wà ní rárá, ibi tí ẹ̀ka yẹn bá mi tún kà bí ó ṣe wà ń bẹ̀ kọ́ yẹn, wọ́n á ní ẹ orí làwọn ti kà, wọ́n ṣe mistake ni. So you have to know your Bible in and out. Three, o gbúdọ̀ lọ pẹ̀lú ìpinnu ọkàn. Ẹni wá fẹ́ engage àwọn ah, mi ní sọ pé ẹnìkan máa ní ká máa ní káwọn Christian bá lè lọ, if kán bá lè gbà mí láàyè, I will still go, but wọn ò ní gbà mí láàyè mọ́ ni. We should go, ṣùgbọ́n nǹkan tó gbúdọ̀ ní three, o gbúdọ̀ ní ìpinnu ọkàn, torí ẹ wo ọjọ́ yẹn tí mo lọ sí stage academy, ó lọ ó bọ̀, ẹgbẹ́ báàgì Bible wá, kinní kan, mo béèrè question tó yẹ kó dáhùn, ẹgbẹ́ báàgì Bible wá, báàgì Bible tèmi ti béèrè tẹ ní kò sílẹ̀, ẹ lọ gbé wá, ìwé kan wà lọ́wọ́ yín. Deviation. If you are not taking your stand, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ sórí stage academy, àwọn míì sound, mo sáwọn tó sound dáadáa, ṣùgbọ́n slight psychology ló máa lò fún wọn, á kàn gbá wọn kó lórí ìbí. Ó lè ní ẹ mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín, ṣé máa lè dáhùn? Tẹ bá ti dáhùn béèrè yín, wà láìta láì máa dá yín lóhùn. Tẹ bá ti jẹ́ kó béèrè béèrè yẹn tó sì ti dáhùn, tẹ ẹ dẹ̀ dáhùn ìbéèrè yẹn, lẹ́ẹ̀ máa fà lọ, tẹ́ fi fàfàfàfà, tẹ́ fi lose line of your argument. Ṣùgbọ́n mo ti mọ̀ bó ṣe ń ṣe. Mi ò wọ́n lè ní ẹ mọ̀ àmì ìmọ̀ olódo ni ẹ, olódo ni mí. Ní tí mo béèrè ní kẹ́ ẹ dáhùn. If you cannot stand on your feet, if you want to engage this type of liars, wọ́n á deviate yín. Tó bá ti mọ̀ pé question ṣe fẹ́ béèrè, question yẹn lágbára, kò ní. Ẹ wo sàmà Fuad ṣe fún wa lánàá. Mo bí ní question, ẹ̀rọ ní ẹ, I want to ask a question. Question náà bí ẹ, wọn ò ní kó béèrè question padà. Answer the question, either you know it or you don't know it. Má sọ pé mo ní question tí mo fẹ́ béèrè. Mo ní ṣé òótọ́ ni òórùn rọ̀ sínú omi gbígbóná? Ní ẹ ta lórí kinní yẹn? Ṣé question tó yẹ kó tí mi ṣe fẹ́ dá lónìí, tó tẹ́ bá ti dá lóhùn, òun lẹ́wàá máa fà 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 títí títí question yìí gan tọ́jú òfin lọ. That is their style, mo ti mọ̀. So that's why I don't easily answer Muslim question, torí pé àwọn ló ní ká wá béèrè béèrè, ẹ ní ká wá dá. Tẹ́ bá fẹ́ ká dá yín lẹ́kọ̀ọ́, ẹ fún wa láàyè wákàtí kan, bí ẹ máa rọmọ ọjọ́ ń bẹ̀ yẹn mọ́. Ẹ fún mi ní one hour kí n wá dá àwọn ọmọ ọjọ́ yín lẹ́kọ̀ọ́, bí ẹ máa ráwọn èèyàn tó máa dúró, wọ́n á sá lọ àbí kán lẹ́mìí lókùúta pa ìka ṣèkànnù méjèèjì. So ẹ àdáyàn lẹ́kọ̀ọ́, a sì lè béèrè, ẹ lè béèrè béèrè lọ́wọ́ wa nítorí pé ní ká wá béèrè ni. So these are the admonishment for you, and you have to go prayerfully with the Spirit of God, bí ẹ̀mí Ọlọ́run bá ṣe darí ẹ̀. So a ní láti lọ, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tí Brasamadi sọ, tèmi náà sọ, ìlà gbúdọ̀ múlò. Àìjẹ́ bẹ́ẹ̀, èèyàn adẹni yẹpẹrẹ. Ète tí wọ́n ní láti yẹ̀yẹ́ ènìyàn, ète wọn ní láti dojú èèyàn bolẹ̀, kì í ṣe nítorí òdodo, ṣùgbọ́n àti sọ́ọ̀dì.
Bẹ́ẹ̀ni, they will put you on the defensive. Yeah.
Adépọ̀jù àní mo ti darí yẹ̀rìyẹ̀, mo ti dà wọ́n rí yẹ̀rìyẹ̀, mo ti mú wọn, mo ti mẹ́mu wọn gbóná, mo ti dà wọ́n fún, mo ti fi wọn lákàlàkàlà, àyà yín ti Ẹ̀rì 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 ẹ̀ lè dáhùn béèrè láíláí.
That's it.
Psychologically, wọ́n á fẹ́ put it down. Don't listen to those. Bí Gòláyátì ṣe ṣe nìyẹn. Ta lẹni náà tí ó jáde sí mi nínú yín? Àwọn ìṣẹ̀lẹ̀ àtúnṣá kíjo kíjo kíjo. Gòláyátì nìyẹn, ẹ̀mí Gòláyátì nìyẹn. Má dáhùn, má gbọ́ràn sí wọn lẹ́nu. In tó fẹ́ sọ, òkúta méje tó márùn tó wà lọ́wọ́ tiẹ̀ ní kó mú jáde, mú jáde lọ, target ẹ̀ síbi tó fẹ́ kó lọ, tá síbẹ̀. Tó bá ti mú lágbárí, ó tán nìyẹn, èṣù jẹ̀bi nìyẹn. So that is how to engage Muslim, even kó má jẹ́ lórí stage wọn, tó jẹ́ physically, tó jẹ́ ládùúgbò, tó jẹ́ wọ̀nà wọn, tó jẹ́ níbi iṣẹ́. This is how to engage Muslim. Má lọ pẹ̀lú mo fẹ́ lọ jiyàn, má lọ pẹ̀lú pé mo fẹ́ lọ argue, mo fẹ́ lọ win. No, go with evidence. Gbogbo tó bá fẹ́ béèrè, rí pé ẹ̀rí rẹ̀ ṣé kẹ́ ẹ ṣèbí ìwé yín sọ bẹ́ẹ̀. Rárá, ẹ̀rí ẹ̀ ti gbúdọ̀ wà lọ́wọ́ ẹ̀. Ó lè má tètè filẹ̀, jẹ́ kán ti dààmú, kán ti jiyàn, kó wá fún wọn lẹ́rìí yẹn. Ẹ̀rí yẹn lá wá da gbogbo nǹkan nù mọ́ wọn lọ́wọ́. So this is how to engage Muslim. Lastly, as you are going, God bless you. Ẹ má jà gbàgbé, Monday we are going out to ask questions from people. Brother Sọjí, mo pè yín lánàá, nọ́mbà yóò lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sọ̀rọ̀ àlè mọ́ bá ṣe fẹ́ rìnrìn wa. Ẹ ti bá mi get the authority and Reverend William bí àwọn náà dẹ̀ lè wá, but mo láti ọ̀dọ̀ yín lọ, ẹ wá lè wá sí Ìbàdàn. We are planning to do it tomorrow morning and Monday morning. God bless, God helping us. So àárín bá a ṣe fẹ́ rìnrìn wa, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ẹ gbàdúrà fún wa kọ́lọ́run tipasẹ̀ bẹ́ẹ̀ yí àwọn kan padà, kọ́lọ́run ṣí àwọn èèyàn lójú, kọ́lọ́run sì dáàbò bò wá. Ẹ má jẹ́ àgbàgbé o, ẹ máa gbàdúrà fún wa. Ẹ sì fún wa ìmọ̀ràn tẹ́ bá ní, àbí ìwọ wà bẹ́ẹ̀ jẹ́ mùsùlùmí tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ níbèrè, àbí ipò orúurú ọkàn tí mẹ́rin mọ nǹkan tó yẹ kó o ṣe, béèrè lọ́wọ́ wa. Àbí àwọn mùsùlùmí ti confuse ìwọ náà, ó kàn ń fi agídí gbọ́ wa ni, contact us. Inú wa máa dùn láti dá àwọn béèrè tí wọ́n bá ń tán bá ń bi yín léèrè. Ààrẹ arákùnrin Fuad, Yọ̀dà pé ẹ má jẹ́, ẹ jẹ́ n sọ lé lásìkò kí n tó lọ. Tẹ bá rírun nǹkan tá à ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ comment pé ẹ jẹ́ let him go, he's saying rubbish. Ẹlòmíà ní ìsọkúsọ ló ń sọ, let him go, cut him off. No, ìdí tá a fi ń gbà wọ́n láàyè láti ṣerú àwọn kan báyìí ni pé kí àwọn èèyàn lè mọ nǹkan tí Islam jẹ́. If you don't allow them, báwo lẹ́yìn ṣe fẹ́ mọ̀ pé nǹkan sọ ìsọkúsọ ni? So we give them more time to say the rubbish so that àwọn tó bá ń gbọ́n lé àmọ́ pé ah, kíní yìí irun létí àǹfààní níta so ọ̀pọ̀lọpọ̀ á lè dẹni ìgbàlà la ṣe fún wọn láàyè. Tá a bá ní ká máa sọ fúnra wa wọn nítorí pa jẹ́ Christian la ṣe ń ba ẹ̀sìn wọn jẹ́. Ṣùgbọ́n tí Muslim bá wá fún rẹ̀ tó wá sọ fún wa pé tó ọmọ kékeré máa ń mu ọmú o nínú ikùn ìyá rẹ̀ o, pé ìfẹ́ Ọlọ́run ni o, aláàdá aláka o, ìfẹ́ Ọlọ́run ló túmọ̀ sí o, western world ni o, omi gbígbóná tí òòrùn wọ̀ sí o, ẹ̀hẹ́n, àwọn èèyàn lè mọ ohun tí Islam jẹ́ gangan. So ìdí tá a fi ń gbà wọ́n láàyè nìyẹn, tá a fi kí ń cut wọn off. Tá a bá tún rẹ́ lómi náà, a tún máa gbà láàyè so that àṣírí ẹ̀tànjẹ tí wọ́n ti tú àwọn èèyàn jẹ a lè tú. Islam is scam. Ní tí mi máa ń sọ nìyẹn, kì í ṣe is a lie alone, is scam ní Islam. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ìpàdé wa tó dọjọ́ mi ọjọ́ rẹ̀. God bless you.
Not the time will be, 'cause the mighty Lord that dwell in me, merciful, Oh.
Merciful, faithful.